Nínàbì abẹ́ máa gbọ́rọ̀ pọ̀lú tó sọ fẹ́ mi. Ẹ̀ ṣé ò lè ríyàn nínú yàrá òtẹ́? Ibẹ̀ yẹn jọ́ ọ́fíìsì ẹ.
Orí ọkọ mi ní stọ̀ pẹ̀lú obìnrin. Òun ó ti wedding anniversary wa.
Kí ló dé tẹ̀ ń ṣe bí ìyàwó mi báyìí? Ẹ wo, tẹ́ bá ní mí lára jù, máa lọ rent ibì kan fún yín o.
Ẹ mójútó ọkọ yín dáadáa o.
Aṣẹ́wó, aṣẹ́wó gbàgbàgbà, aṣẹ́wó gbàgbàgbà, aṣẹ́wó bá síbí bá oníranù yẹn.
Ìgbà wo ni pé mo lọ rí èèyàn ló di ìranù?
Níyì, ṣé rọ́tò ń pa fúnra ẹ nìyẹn láti fi cover up gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀?
Ṣé wo ò rí pé àfẹ́sọ́nà ẹ̀ fi nǹkan kan pamọ́ fún mi?
Màámi, Túndé ò lè fi nǹkan kan pamọ́ fún mi.
So mi ò lè lọ sí store nísìnyí kí n rí perfume obìnrin kí dẹ̀ wó pé kí n rà fún ìyàwó mi.
Ṣé fún mò ń wájà?